Tó bá jẹ́ pé lótìtọ́ ni Òṣùpá lágbára ló lóògùn, tó bá jẹ́ pé lótìtọ́ ni àmì Ọlọ́run lọ́lọ́run pè lọ́ránṣẹ́ tí ò dẹ̀ fi ṣàbúrú rí, mo challenge Òṣùpá àti agbára tògùn rẹ̀. Mo challenge àmì Ọlọ́run kí wọ́n fi nǹkan sèmi gangan gangan. Ẹ fi nǹkan sèmi kó tó tó ọjọ́ 7.
Láàrin àwọn olórin, gbogbo nǹkan tí Saheed Òṣùpá ti sọ fún ẹ níbi 3-4 years ago.
Àmọ́ kí ló fa sábàbí tí mo fi ń record King Dr. Saheed Òṣùpá Olófin Mátàgbàmọ́lẹ̀?
So anybody tó bá ti like láti máa record conversation òun àti àwọn ẹlòmíì, ah, tẹ bá rí wọn, tẹ rí ejò, ẹ kọ́kọ́ sá fún ejò kẹ́ tó sá fún èèyàn.
Ah, kódà ìwọ ni the last blogger tí mo lè expect pé ó lè play Saheed Òṣùpá síta, ó dẹ̀ mọ́ tó wà nílẹ̀.
Ni mo á dorí kodò, mo á ro gbogbo flashback pé ah ah, kò sí any challenge tí mo bá ní, tí wọ́n bá pe bàbá yìí, wọn ò ní attend sí mi. Tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá fẹ́ rán mi iṣẹ́, wọ́n pè mí lọ́wọ́ kan ni mò ń dáhùn.
Kó tó gún ẹ láyà tó fi wá ń pe Òṣùpá àmì tó fi ń record ẹ̀ lábẹ́ òun record Sunday Ìgbòho, ó wá play record rẹ̀ mọ̀ pé nǹkan nílẹ̀ Yorùbá sì ò dáa. Gbogbo àwọn tó jọta Sunday sìn, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta Saheed Òṣùpá, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta àmì Ọlọ́run, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta Pasuma, wọ́n máa dúró lórí ẹ̀. Ṣé kí wọ́n sọ ọkọ̀ fún ẹ? Àwọn fans Pasuma ti hate ẹ báyìí. Àwọn fans Òṣùpá ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Àwọn fans àmì Ọlọ́run ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Lórí ọ̀rọ̀ àáfàá súnà yìí tó ràn mọ́ bí iná ọyẹ́, Ari Almaroof ti jáde lórí ọ̀rọ̀ náà. Ó ní ó ṣeé ṣe kí àáfàá súnà ó gba ohun tó ń sọ yìí, ó sì ṣeé ṣe kó mọ̀ gbà. Nínú ọ̀rọ̀ tí Ari Almaroof sọ, ó ló ti sọ pé àṣírí ńlá èyí tí àáfàá súnà tú yìí, ó ti máa jẹ́ kó di ẹni ìbàjẹ́ lórí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n dárúkọ wọn yìí. Ó ti máa di alábùkù lójú bàbá Kọ́lá Olóòtú, ó ti máa di alábùkù lójú àmì Ọlọ́run, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ti máa di alábùkù ìyẹn lójú Saheed Òṣùpá, ó tún ti máa di alábùkù lójú Ìgbòho Òòṣà, ó ti máa di alábùkù lójú ọ̀gá ńlá Fújì tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló sọ pé ó ti máa di alábùkù lójú gbogbo fans ẹ̀. Nínú èyí tó ti fò sáké wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn fans ẹ̀ náà ti máa jáwọ́ pé àwọn ò bá ṣe mọ́. Ẹ̀gbọ́n sáwa lè sọ pé ẹni tá à ń pè ní àáfàá súnà yìí jẹ̀bi? Bẹ́ẹ̀ bá gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ níbi tí wọ́n ti fi fọ́nrán ọ̀hún hàn wá, níbi tó ti tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ ọ̀rọ̀, ó sọ pé ó pẹ́ tí òun ti ń bá ẹni tá à ń pè ní Saheed Òṣùpá rìn. Níbi tí òun ti ń bá rìn ló ń gbàgbọ́ wípé nípa Saheed Òṣùpá, Ọlọ́run á gbàdúrà òun. Ó ní kò pẹ́ tóun ti ń gbìyànjú láti mẹ́ni yìí, ó sì sọ pẹ̀lú bó ṣe bá ẹni tá à ń pè ní àmì Ọlọ́run pàdé. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé òun ti ń fẹ́ kí àmì Ọlọ́run kó connect òun pẹ̀lú ẹni tá à ń pè ní Saheed Òṣùpá yìí. Ó ní ṣùgbọ́n gbà tó lọ máa gbé bí ṣíṣe rẹ̀ dé, àwọn máa connect àwọn. Débi pé ìgbà tó ń wá mọ ẹni tó ń pè ní Saheed Òṣùpá, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ ẹ̀ náà ni pé òun fẹ́ kí wọ́n connect òun pẹ̀lú ẹni tó ń pè ní Bàbá Kọ́lá Olóòtú. Wà ní ibi tí wọ́n ti ń ṣe kinní ọ̀hún lọ́wọ́, ó náà ní ìjà tó lágbára ti bẹ́ẹ̀lẹ̀ ní láàrin Saheed Òṣùpá àti Bàbá Kọ́lá Olóòtú. Nípa bẹ́ẹ̀, òun ò lè lọ rèé bá Bàbá Kọ́lá Olóòtú mọ́. Saheed Òṣùpá lọ́wọ́ abẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà náà pé kó bóun ṣe record kan láti fi bú Bàbá Kọ́lá Olóòtú. Ó lóun ti ṣe bẹ́ẹ̀, òun sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Láti ìgbà tóun ti ṣèyí láyé òun ti rí dúdúdú. Ó wà ní nípa bẹ́ẹ̀ ní Saheed Òṣùpá sọ pé òun máa fún ní 500,000. Ó ní àtẹ̀jà tómìnira wọn ò rí kankan o. Ó ní nípa bẹ́ẹ̀, ó náà ní ẹni tá à ń pè ní àmì Ọlọ́run wá rí kinní ọ̀hún náà. Wá ní ẹni tó ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ọ̀gá àwọn tó ń gbà fún tó jẹ́ bàbá àlàyé òun, tó wá pe bàbá yìí wípé kán sá fóun o. Ó nígbà náà ló ti wá wà nínú wàhálà. Ó ní kàkà kí Saheed Òṣùpá kó wá sí tòun, Saheed Òṣùpá ò mọ̀ sí tiẹ̀ o. Ó wá ní àjálù burúkú lọ́tún lósì ló ń ṣẹlẹ̀ sóun, débi pé òun ta mọ́tò, gbogbo tó ní pátápátá lòun tà tán. Ìyàwó òun tó lóyún sínú ó ń bí àbíkú ni o. Lòun wá tẹ̀sí ìrìn àwọn, lòun rí i pé òun mà ti ṣe nìkan. Kàkà kí Saheed Òṣùpá wá wò òun, ó ní Saheed Òṣùpá òwò bẹ̀. Ọwọ́ akínsọ́mọ Nàìjíríà báyìí òun ti bàjẹ́. Ṣùgbọ́n ṣá o, Ààrẹ Almaroof ti gbà níyànjú nínú èyí tí wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá, níbi tí ọmọkùnrin ọ̀hún tí gbogbo èèyàn mọ̀ sí àáfàá súnà ti sọ̀rọ̀, àti níbi tí ẹni tí gbogbo wa mọ̀ sí Ààrẹ Almaroof tó ti bá a sọ̀rọ̀ títí ẹ̀. Ẹ gbọ́ onírúurú ọ̀rọ̀ táwọn ènìyàn sọ tí wọ́n sì fi fọ́nrán ẹ̀ hàn wá. Bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láti tàgbó pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já ṣí àìtò ọ̀hún. Sáwa lè sọ pé ọmọkùnrin yìí ló jẹ̀bi bíi? Ṣùgbọ́n sáà ohun táwọn èèyàn ń bu fún ni wípé gbogbo àṣírí tóun àti Saheed Òṣùpá ti jọ bò, níjọ́ wa yẹ kó tù ú tàbí kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn wáyìí. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ká tó mọ̀rú ẹjọ́ tá a máa dá. Ẹ̀yin ṣáà tẹ subscribe button síbẹ̀, ẹ tàgò pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀já pẹ̀kálé, ẹ̀já ṣíà, ẹ̀já máa bí tù ń bọ̀.
Tẹ bá ti ń báyàn sọ̀rọ̀, ẹ fàyè jálẹ̀ o. Bàbá súnà, àyèjà tó filẹ̀ ẹ, àbí kí ni wọ́n pè é? Kí ni mi tiẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀? Àáfàá súnà, Àyè ìjà tó fi ilẹ̀ ni pé kóun record wọn ní 1-2 years ago nígbà tí nǹkan ń dùn. Ẹ̀yin wèrè tó yẹ pé tó bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa máa record ni. Ẹ̀yin afáàsúnà, èmi ò ní parọ́ fún ẹ o. Kó tó pẹ́ oní tètè make apologies. Gbogbo àwọn tó ṣẹ̀ yóò ṣe àwọn tó lè ṣẹ̀, o ò lè gbé wọn wálẹ̀. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ló gbé wọn wálẹ̀. O ò lè gbé wọn sókè. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ló gbé wọn sókè. Àwọn tó wá ń bù yìí, àwọn tó ti rí ọwọ́ jẹ, tó ti rí ọwọ́ họrí, tó lè họra nígbà tó wù wọ́n, àwọn nìwọ́ wá ń bú. Àfáàsúnà, sórí ó possible kí n sọ̀rọ̀ yìí kó má like ẹ̀, ó dẹ̀ possible kọ́pọ̀lọpọ̀ bú mi lórí ẹ̀. Àmọ́ tí nǹkan bá ti ń lọ bó bá ṣe ń lọ, wọ́n níbẹ̀ yẹn bá ṣe lọ nìyẹn ṣe máa ju òkú ẹ̀. Jẹ́ kí kọ́kọ́ sọ̀rọ̀ yìí fún ẹ ní kókó. Sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lọ́dọ̀ tèmi, ààrẹ Almaroof, ó dá lórí owó. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó dá lórí pé wọ́n ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Jẹ́ ń sọ ọkọ̀ fún ẹ, Ọlọ́run ló máa ń ràn yàn lọ́wọ́ o, àmọ́ ọmọ ẹ̀dá ló máa ń rán. Tó ti yé ẹni tí Ọlọ́run ò bá rán sí ẹ ò lè ràn ẹ́ lọ́wọ́ láyé. Gbàgbé bóyá ṣẹlẹ̀. Ọmọ ìyá gan sọmọ ìyá, ẹlòmíín fi ọmọ ìyá ẹ̀ lẹ̀ tí mo mọ̀ tó dẹ̀ lọ́rùn aráàta lọ́wọ́, ọmọ ìyá ò dẹ̀ ṣe wọn kọ́ fún o. Gbajúmọ̀ ẹlòmíín like gbajúmọ̀ ọ̀ta ju gbajúmọ̀ inú ilé lọ. Ó fẹ́ kán hail òun ta ju kán tó hail òun inú ilé lọ. Ibi tí mo wá ru ọ̀rọ̀ yìí sí gangan, o ti kọ́kọ́ ṣe nǹkan tí ò dáa fọ̀ wípé o tiẹ̀ ti súnmọ́ people yìí, o tún wá ní àyà olórí oláyà, o wá ń play record gbogbo àwọn tó jẹ́ olóòkọ nílẹ̀ Yorùbá. Kó dáa, à ń fara wa jẹ́ eléyìí. Ṣẹ́yìn o mọ̀ pé àwọn elédè míì tó bá ń gbọ́ kínní, tó bá máa fi bú wa, wọ́n ní that's how Yorùbá people do. Àfáàsúnà, wà láìtàlá, o ṣe dáadáa o. O lè bọ́ta kó bú mi, ò ṣe dáadáa o. Ìrànlọ́wọ́ advice tèmi fún ẹ nìyẹn. Ẹ tí anybody bá bọ́ ẹ, ó máa pè é. Tí anybody bá pè é, ó máa gbé wọn ṣépè. Irú wa yóò yẹ ká pè é bọ̀ èdè tó pè é ló jẹ́ ká wálẹ̀ táwa náà ò fi pè é. Báwo ni ìwọ àtẹ̀yàn ṣe máa wà nígbà tẹ wà ní ìrẹ́pọ̀ tó dáa? Ó fi wá ń yé gbogbo wá ń sì pé ká máa bẹ̀rù láti ẹ̀ tí máa báyàn sọ̀rọ̀. Nǹkan tẹ́mi mú point tí mo mú ní gbogbo èyí táwọn oníkálukú sọ, ó yàtọ̀ sí tèmi bọ̀. Ó fi ń yé wa wípé tá a bá ti ń báyàn sọ̀rọ̀ ń sìn á, a gbọ́dọ̀ máa wẹ̀yìn ni. Òṣùpá ń bá ẹ sọ̀rọ̀, kí ni nǹkan tó gún ẹ láyà tó fi wá ń pe Òṣùpá àmì tó fi ń record ẹ̀ lábẹ́? Òun record Sunday Ìgbòho, ó wá play record rẹ̀, mọ̀ pé nǹkan nílẹ̀ Yorùbá sì ò dáa. Gbogbo àwọn tó jọta Sunday sìn, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta Saheed Òṣùpá, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta àmì Ọlọ́run, wọ́n máa dúró lórí ẹ̀. Àwọn tó jọta Pasuma, wọ́n máa dúró lórí ẹ̀. Ṣé kí wọ́n sọ ọkọ̀ fún ẹ? Àwọn fans Pasuma ti hate ẹ báyìí. Àwọn fans Òṣùpá ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Àwọn fans àmì Ọlọ́run ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Àwọn fans talẹ́nìkẹ́ni yìí náà, àwọn náà ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Àwọn fans Sunday Igboho tó bá rí wọn ò ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Sórí gbogbo kíní yìí, ọ̀nà tó yẹ ká gbé nǹkan gbà, à ń gbé gbà, ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó burú. Tó ṣẹ́rí gbogbo bí bá ṣe fẹ́, gbogbo bí bá ṣe sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ létí ọ̀rọ̀, kẹ́ ẹ ṣí etí inú sílẹ̀, ẹ má ṣí tìta sílẹ̀. Tó tẹ́ ẹ bá ṣí tìta sílẹ̀, ó possible kẹ́ ẹ má understand mi. Ọ̀rọ̀ tó ń lọ lórí brother wa tó ń pè ní ṣé Bàbá Súnà àbí? Yes. Ṣe rí perspective tèmi tí mo fẹ́ fi wo ọ̀rọ̀ yìí, ó yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń gbé, torí mo ti rí káàkiri. Ọ̀rọ̀ yìí involve àmì Ọlọ́run, ó involve Saheed Òṣùpá, ó involve Sunday Igboho. Àwọn mẹ́ta tí mo tún gbọ́ nìyẹn. Ó tún involve àwọn kan bíi méje, ó jẹ́ pé bíi márùn-ún. Ó involve Pasuma, ó involve Saheed Òṣùpá. Now, brother mi, mo fi Ọlọ́run búra, sórí tá a bá wà ní ilé ayé yìí, ẹ̀dá kan nílé ayé ò lè ran ẹ̀dá kankan lọ́wọ́. Ọlọ́run ló mú yàn tó máa ràn ẹ́ lọ́wọ́ wá. Nítorí ṣe yẹn ò dáa, ó burú gan-an. Àní lè nísìnyí, ìwọ àtàwọn èèyàn gbà tí wà àti Saheed Òṣùpá tẹ wà ní good time, ìwọ àtàmì Ọlọ́run tẹ wà ní good time. Ah, kódà ìwọ ni the last blogger tí mo lè expect pé ó lè play Saheed Òṣùpá síta. Ó dẹ̀ mọ́ tó wà ńlẹ̀ láàrin àwọn olórin. Gbogbo nǹkan tí Saheed Òṣùpá ti sọ fún ẹ níbi 3-4 years ago, ó wá ń play ẹ̀ síta.
Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ ná, mo lọ́rọ̀ kan àbí méjì láti sọ sí.
Àwọn ọ̀rọ̀ tó rí yọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fẹ́ sọ, kò sí ètò bá kò sí ètò wà nù orin Pasuma tó lè bá mu. Ó kàn ṣe fún fúngbà díẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sán tó lọ láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé Ọjọ́ iwájú wa ló dá ló bá yọjú jáde nínú record Pasuma kò play fún mi. Yọ̀rọ̀ pé ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ ká nítẹ̀lọ́rùn ló bá yọ kúrò record Pasuma kò wá play fún mi.
Ah, in fact.
Pasuma ò ní material tó lè lò. Pasuma ò lè gba fans mi kankan torí kò lo orin tó fẹ́ fi gbà. Tó bá pẹ́ nìyẹn gba ti tó pa nítorí orin o, kò lè like Pasuma. Àti tó bá pẹ́ nǹkan mi ló fi like mi o, torí tó lórí yẹn fún kò sí tó fẹ́ má tiẹ̀ lọ́dọ̀ Pasuma. Bàbá ẹni yẹn yìí ń play Òṣùpá. Ó yìí ń play Òṣùpá, kò sí tó fẹ́ mú mi lórí Pasuma, kò sí tó fẹ́ forí Pasuma ṣe. Ó kàn ń gbọ́ torí pé ó jẹun bẹ́ẹ̀ ni. Bàbá lọ Pasuma má ṣe gbọ́n tó wà nílẹ̀. Ó dàbí sọ pé mo kọ ìyàwó kan, mo kọ́ lẹ̀, ó fine. Mo á kọ́ lẹ́ fẹ́ lọ fẹ́ ìyàwó mi tí ó fine, tó lè tẹ́ lọ́rùn, kò lè tẹ́ lọ́rùn bí omi tó fine. Tó bá kó ní fáàrí ni, àfi tó bá ti so ní fáàrí. Tó wà ní ẹ̀ lóbi ọ̀rọ̀ orí Pasuma ò bá mi máa yé mi ta fẹ́ wá sàkàtúntà láì náà Ọlọ́run dárí jẹ́.
Àmì àbábà.
Ọlọ́run fẹ́ gbéraga o.
Astagfirullah.
Nǹkan tó bá pẹ́ ní láì Òṣùpá torí orin, kò sí nǹkan tó bá Pasuma lè ṣe fẹ́ ni ẹ̀ kò lè tẹ́ lọ́rùn. Gbogbo tó ẹni ẹ̀ bá ṣe lọ́dọ̀ Pasuma, ó ṣe temporary ni. Pasuma kò lè má sí nǹkan tó wà nílẹ̀. Ìyẹn ti jọ́ mi ọjọ́ rí.
Tí bí làbá fọ.
Ó dá ayé mi, kò ṣe ayé ilé ìta wà náà. Kí ẹ ló mọ̀ láìkí Barrister Kollington ló máa play, kí ló fẹ́ gbọ́nù Kollington? Mo ti gẹ́tì kan tí mo sọ.
Àgbọ́yé, ó yé mi dáadáa sà, ó yé mi dáadáa, ó yé mi gan wàláì.
Àwọn tí mò ń bá jà tá a kì í sọ̀rọ̀, wọ́n ń gbóṣùpá.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń jà bọ̀ orin yẹn wọ́n bá jà.
Wọ́n máa ń sọ lójú náà pé Òṣùpá mi láìkí rárá, àwọn tó ń kọ́ níbi lórí burúkú ayé ìgbọ́ yìí.
Ìgbà tí nǹkan da, o record wọn. So gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bá Àfáà Súnà sọ̀rọ̀ ń sìn, oníkálukú láti orí ẹ̀kọ́ tó máa bá sọ̀rọ̀. Irú yín náà máa ń rí pé ẹ máa ń record di ọjọ́ ìjà, whereas wọ́n ti ní nǹkan búbu, nǹkan burúkú nínú. Òṣùpá lè sọ̀rọ̀, we don't care, kò sẹ́ni tí ò ń sọ̀rọ̀. Èmi náà lè sọ̀rọ̀ opponent mi tajọ́ ń ta mọ́tò. Bí mọ́tò tèmi bá ń tà ní 4,000, tó lọ́ ń ta 6,000, jẹ́ pé èrè kò yẹ kó jẹ́ ju $1,000 lọ́dún, ti gbé 3,000 létí bá lẹ́nu mi máa pè pé wá mọ́tò tó tà fún ncc, èmi abẹ́ rí for 4,000. Iṣẹ́ tàwa ń ṣe ni tó ti yé yín. But Àfáà Súnà, èmi ò ní parọ́ fún ẹ o. Kó tó pẹ́, o ní tètè make apologies. Gbogbo àwọn tó ṣẹ̀ yóò ṣe àwọn tó lè ṣẹ̀, o ò lè gbé wọn wálé. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ló gbé wọn wálé. O ò lè gbé wọn sókè. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ló gbé wọn sókè. Àwọn tó wá ń bù yìí, àwọn tó ti rí ọwọ́ jẹ, tó ti rí ọwọ́ họrí, tó lè họra nígbà tó wù wọ́n, àwọn nìwọ́ wá ń bú, tó wá mú fídíò wọn. Wọ́n lè ṣe nǹkan tí ò dáa, anybody lè kàn tẹ̀. Èmi ò judge lórí nǹkan tí wọ́n sọ. Bọ́ ibi tí mò ń lọ gangan ni pé Àfáà Súnà, kí ló mú ẹ? Ta ló kì ẹ láyà pé lọ play recording ní Saheed Òṣùpá, play recording Sunday Igboho? Ó mọ̀ pé inú ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yẹn, sọ mọ̀ pé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ fún reply tó play yẹn, ó lè dájà alẹ̀ láàrin òun àti òun Saheed Òṣùpá gangan fúnra rẹ̀. Ó bá dájà ẹgbẹ́ kó má kó wọn pọ̀. Ọ̀rọ̀ tí àmì Ọlọ́run sọ àtọ̀rọ̀ tí gbogbo wọn sọ tó fi ń sọ̀rọ̀ yẹn, ó lè dágò bẹ́lẹ̀. Tí àmì Ọlọ́run bá ṣe nǹkan tí ò dá sí, àwọn àáfà ẹgbẹ́ ẹ̀ wọ́n á fi tákù ẹ̀ lọ́jọ́ iwájú.
Apparently, Àáfàá Súnà fúnra ẹ̀ ló leak conversation yẹn, nǹkan táwọn àti King Dr. Saheed Òṣùpá tí wọ́n jọ sọ. Mo ní ọ̀rọ̀ díẹ̀ láti sọ sórí ẹ̀, but King Dr. Saheed Òṣùpá gangan mi fẹ́ bá sọ̀rọ̀. Kí n tó tẹ̀síwájú, ó ṣeé ṣe kẹ́yìn náà má ì tí ì rí audio tó leak yẹn, ìyẹn conversation láàrin King Dr. Saheed Òṣùpá àti Àáfàá Súnà. Well, just like I said, ọ̀rọ̀ mi mo máa direct ẹ̀ sí King Dr. Saheed Òṣùpá nítorí wípé olórúkọ òun lọ̀rọ̀ ń bá wí. Point àkọ́kọ́ tí mo dẹ̀ fẹ́ kọ́kọ́ make ni wípé nílẹ̀ ayé yìí, àwọn èèyàn tí wọ́n bá ń fẹ́ràn kí wọ́n máa ṣọ́yàn lóhùn, tí wọ́n bá ń take note àwọn téèyàn ń ṣe, tí wọ́n ń take note àwọn tẹ́ẹ̀jọ́ ń ṣe papọ̀, tí wọ́n fẹ́ràn láti máa record conversation wọn àti èèyàn, bóyá nítorí àti lò against ẹni yẹn lọ́jọ́ iwájú, tàbí kí conversation yẹn kó lè dúró gẹ́gẹ́ bí evidence tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo bẹ̀rù wọn ju Sátánì lọ, nítorí wípé kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ tó lè jẹ́ motive behind recording the conversation between them and someone else tí mo lè buy. Kò sí motive tó lè wà behind ẹ̀ tí mo lè trust. In most cases, reason tán fi máa ń record ẹ̀, Òun ni kí wọ́n bá lè sá sábẹ́ recording yẹn tọ́rọ̀ bá di ọ̀rọ̀ lọ́jọ́ iwájú wípé o sọ nǹkan báyìí nígbà kan báyìí, o sọ nǹkan báyìí nígbà kan báyìí. Kò ń sábà sí reason tó dáa fún wọn láti máa record conversation wọn pẹ̀lú ẹlòmíì. So anybody tó bá ti like láti máa record conversation òun àti àwọn ẹlòmíì, ah, tẹ bá rí wọn, tẹ rí ejò, ẹ kọ́kọ́ sá fún ejò kẹ́ tó sá fún èèyàn bẹ́ẹ̀.
Táwọn olórin kéékèèké bá máa mú sìn, wọ́n lè mú Pàṣọ bú. Táwọn olórin kéékèèké bá máa mú sìn, wọ́n á mú Saheed Òṣùpá bú. Àwọn tó jọ̀ta Sunday Igboho, wọ́n á mú Sunday Igboho bú. You can't do that. O ò lè ṣe nǹkan bẹ́ẹ̀. You can't be doing that kind of thing. Kò ń ṣe nǹkan tó dáa, kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ọmọ Yorùbá gidi. A lè rẹ́ni tó máa ní ààrẹ kíní kan. Mo mọ̀ pé tá a bá sọ̀rọ̀ he, àwọn dèdè nìkan máa wá bí ọ̀rọ̀ bí náà máa sọ. Ọ̀rọ̀ tá à ń dá sí yóò kọ̀rọ̀ ọba o. Ẹ máa wò ó, máa fi hàn yín. Ẹ rí comment àwọn olórí burúkú kan, comment tó máa sọ, comment ọ̀rọ̀ ọba táwa ti kò kúrò kọjá lórí ẹ̀, òun náà sọ. Bọ́ mo máa ń sọ, nobody nínú yín tó lè stop mi láti má post mọ́ àbí láti má sọ̀rọ̀ ọba mọ́. Ìyẹn ò possible. Ẹ má bu ọba làwa ń sọ. Èmi rí àwọn kan tó ń ṣàpọ̀tán apology o. Tẹ́ ẹ bá ti búyàn tán, ẹ ń bọ̀ tẹ̀yìn apologize. Apology yìí ò ṣiṣẹ́ kankan. Gbogbo ẹnu mo fi sọ. Mo gbọ́ tí dèdè nìkan sọ̀rọ̀ tó ní pé kémi bọ́ta kí n wá bẹ. Ta ni kí n wá bẹ̀? Ta ni mo bu? Ẹni tó bá búyàn ló ń bẹ̀yàn. Mo fi Ọlọ́run búra, tí ìyá mi bá sọ̀kalẹ̀ lọ́run, tí bàbá mi bá sọ̀kalẹ̀ lọ́run, wàláì kò sẹ́ni tó lè pè é pé kí n wá apologize fún anybody mọ́. Ta ni tó fẹ́ apologize fún nílẹ̀ Yorùbá? Afáàsúnà kò dáa, kò dáa. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, wú àwọn tó kó pọ̀, gbogbo àwọn tó gbàjọ mọ́ra wọn, ó dẹ̀ rò pé àwọn fans ẹ̀ máa tẹ̀lé ẹ mọ́. Mo fi Ọlọ́run búra, tí Òṣùpá bá kọ ní ẹyọ kan pín báyìí, gbogbo fans ẹ̀ máa drop ni. Tó bá ní kọ́ unfollow ẹ̀, kọ́ ló olóòtú gan tó ní kìmí nígbà tó ní kọ́ unfollow ẹ̀, kọ́lá jáde ẹ má unfollow mi o. Mo jẹ́rìí brother mi nígbà tó mọ̀ pọ́nà jẹun ni, ibẹ̀ ló ti ń jẹun. So gbogbo ọ̀rọ̀ tó sọ ń sìn ABC ọ̀rọ̀ yìí ṣe é fẹ́ gbọ́, gbogbo èèyàn owó ló dálé wọn help ẹ. That is exactly nǹkan tó ń sọ. Ọlọ́run ló ń help èèyàn. Àfáà Súnà, tètè ṣàtúnṣe o. Tó o bá lè ṣàtúnṣe online, èmi mọ̀ pé kò sí tó máa gbágbó ẹ mọ́nu wọn, kò sí tó máa gbágbó ẹ mọ́. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ̀ tó ń ta bá ṣe kinní kan, ká fa ọ̀tún mọ́ra, ká fòsì mọ́ra. Ètò òṣè yìí, ọ̀rọ̀ tó ti balẹ̀ jẹ́ ni, ó ti fi ba nǹkan jẹ́. Ó wá jẹ́ kí ọ̀tá oníkálukú wọn wọ́n rí nǹkan mú. Àwọn náà ti rí channel bọ́. Ibi tí mo fẹ́ kọ́ èèyàn, ẹjọ́ torí Ọlọ́run, tẹ bá ti ń báyàn sọ̀rọ̀, ẹ fàyè jálẹ̀ o. Bàbá Súnà, àyèjà tó filẹ̀ ẹ, àbí kí ni wọ́n pè é? Kí ni mi tiẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀? Àfáà Súnà, àyèjà tó filẹ̀ ni pé kóun record wọn ní 1-2 years ago nígbà tí nǹkan ń dùn. Ẹ̀yin wèrè tó yẹ pé tó bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa máa record ni. Ẹ̀yin wèrè tó yẹ pé tí yẹn bá fi voice message lẹ̀ fún, before you know it, ẹ ti fi ṣe show. Eléyìí ti kọ́ wa lọ́gbọ́n. Bọ̀ ṣe o fẹ́ gbọ́, brother mi, ọ̀pọ̀lọpọ̀ ló máa unfollow ẹ. Bẹ́ẹ̀ mi gan ṣe ń sọ yìí, mo ti ń unfollow ẹ lójú ẹsẹ̀.
Àmọ́ kí wá ló fa tó ṣẹlẹ̀ gangan tí ìrìn àjò fi wá rí báyìí? Torí wípé mo gbìyànjú pé kí ọ̀rọ̀ yọ parí lábẹ́lẹ̀, kó má dé ìta gbangba. Mo gbìyànjú, gbogbo ìgbìyànjú mi ó ń já sásán ni, pàbó ló ń já sí. Àròkàn àròkàn ló jẹ́ kí n wá ṣe fídíò tí mo send sí olóyè Sunday Igboho, aláìmọ̀ wípé ó máa bọ́ sí àpò ìbínú wọn. Ó ní ìgbà kan, Alhaji Saheed Òṣùpá, wọ́n wà ní Amẹ́ríkà. Mo wá pè wọ́n, mo ní, "Bàbá, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín." Wọ́n mọ̀ wípé mi tọrọ owó lọ́wọ́ àwọn, nítorí pé wọ́n ti ẹ̀ jẹ́ kí n súnmọ́ àwọn yẹn, opportunity ni, privilege ni. Wọ́n ní kíni? Mo ní mo fẹ́ràn àgbà presenter kan ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ connect mi mọ́ wọn, kí n lọ sórí show wọn, kí wọ́n lọ interview mi. Wọ́n ní ta ni? Bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà. Mo ní mo fẹ́ràn wọn, mo fẹ́ lọ sórí program wọn kí wọ́n interview mi. Wọ́n ní kí n má worry, ó kéré gan. Wọ́n ní ṣùgbọ́n kí n jẹ́ káwọn òde sí Nàìjíríà. Mo ní ẹ ṣé gan sa, mo ti gbọ́. Ó mà lágbára o. Kò ju ọjọ́ kẹta ọ̀rọ̀ yẹn lọ, bí bàbá wa Kọ́lá Olóòtú bí wọ́n ṣe ṣe program lórí Alhaji Saheed Òṣùpá, ó sadé kò sadé. Ah, mo diwọ́ mọ́ nígbà mo rí program. Ah, ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Alhaji Saheed Òṣùpá náà ti rí fídíò yẹn ní Amẹ́ríkà. Lóòtítọ́, èmi àti wọn àjọ sọ̀rọ̀ ń pẹ̀ rárárárárárárá. Kò ju ọjọ́ karùn-ún sọ́jọ́ yẹn lọ, bí Alhaji Saheed Òṣùpá bí wọ́n ṣe dé sí Nàìjíríà báyìí, bí wọ́n ṣe ṣe fídíò nìyẹn ipò ẹ o, bàbá Gébú ó ṣe bàbá Gébú, kò ṣe bàbá Gébú, gbogbo ayé náà lórí fídíò yẹn tó ń já rìnrìn. Ah, mo ní ẹ gbà mí, ẹni tí mo ní kí wọ́n connect mi mọ́ pé mo fẹ́ mọ̀, ìbànújẹ́ gorí ọkàn mi. Kò pẹ́ bí mo ṣe rí kọ́ Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀ ni. Wọ́n ní, "Afásúnà, mo fẹ́ kó jáde ti bàbá yìí." Wọ́n ní ah, wọ́n ní mo fẹ́ kó jáde. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́dún náà lọ́wọ́ sọ pé ah, wọ́n ní ah, kò sí ṣíṣe, kò sáì ṣe, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣeé mọ̀ jẹ́, odò ọba kò ṣeé rárí wọ̀. Ni mo bá ṣe kí ni, mo bá ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Fídíò yẹn trend. Ah ah, bọ́dá Saheed Òṣùpá ṣe pè mí, àwọn rí fídíò yẹn, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n ní, "Afásúnà, màá fún ẹ ní owó, màá fún ẹ ní ₦500,000, màá fún ẹ ní ₦500,000." Inú mi dùn. Wọ́n ní tó máa ṣe fún mi ní ìsìn ni wípé Wàá lọ gba show wá. Tó bá ti gba show dé, àwọn wàá fa ₦500,000 jáde nínú owó show yẹn, àwọn ó kó fún mi. Tó mo ní ẹ ṣe àdúpẹ́ sà. Mo á bọ́ sí gbòòrò, mo ń wá ẹni tó lè gbé show fún mi. Complete 2 months, ààrẹ anybody. Bí a ṣe dá ọ̀rọ̀ owó yẹn sọmọ́ nìyẹn. Mo yà tẹ̀síwájú ní ìrìnàjò ayé mi. Àmọ́ lọ́jọ́ kejì tí mo ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú, ah, ní mọ̀ pé àtìgbà yẹn gangan ni mo ti wà nínú àdánwò ayérayé. Kọ́lọ́run yọ mí kúrò ńbẹ̀ àtàwọn ẹbí mi. Àmín. Ah, ṣé wàá rí fídíò yìí ló dá wàhálà lẹ̀. Bí Shehu Jamiu Àmì Ọlọ́run bó ṣe rí fídíò yìí online, ẹni tí mo ẹsẹ̀ gẹrun fún ní ọjọ́ kẹta ọjọ́ yẹn, kàkà kó pè mí sákìyèsí pé à, fídíò tó ṣe ó kù díẹ̀ káàtó, Àmì Ọlọ́run pè mí. Wọ́n wá pe aláàánú mi, ẹni tó jẹ́ pé tí mo bá ní any challenges, ẹni màá lọ sunkún bá, tí ó sì bá mi gbọ́ bùkátà yẹn. Aláàánú mi, áńgẹ́lì mi ni. Ó wá pe ẹni yẹn. Ah, ọlọ́mọ tóbi lọ́ba o. Ní ọjọ́ yẹn gangan, èmi àti chairman mi yẹn a jọ wà papọ̀ ní. Èmi ni mo kó fóònù wọn lọ́wọ́. Bí kò Àmì Ọlọ́run ṣe wọlé báyìí, mo á gbé fún wọn pé, "Aláàjì ẹ, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé ò fẹ́ bá yín sọ̀rọ̀?" Bí wọ́n ṣe gbé fóònù yẹn sétí, fóònù yẹn wá wà speaker. Bí Àmì Ọlọ́run ṣe sọ fún wọn pé, ẹ àáfàá súnà yẹn o, ọmọ yẹn lè dànù o, kọ́ ọmọ fence yé ká lé ẹ o, lè dànù o, mọ̀jẹ̀ fọṣẹ yé o, lè dànù. Ah, chairman mi yẹn gan kò mọ bó ṣe lè cut fóònù yẹn tó yín mo ti gbọ́, kò mọ bó ṣe lè cut ẹ̀. Ṣé nígbà tí wọ́n máa cut fóònù tẹ́mi ti gbọ́ báyìí, wọ́n á dorí kodò báyìí, wọ́n á bá mi, wọ́n ní ṣe mo gbọ́? Mo ní mo gbọ́, mo gbọ́n tí Àmì Ọlọ́run bá yín sọ. Kí ni mo ṣe fún Àmì Ọlọ́run? Ẹni tí mo sì gẹrun fún níjẹta, kí ni mo ṣe tó ń ṣe pé kẹ́ ẹ lé mi dànù, ẹ̀yin aláàánú mi? Wọ́n ní ẹ lórí fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe. Mo èmi náà ń gbọ́ tí wọ́n ń wí bẹ́ẹ̀, mò ń gbọ́ pé ẹ sọ fídíò yẹn, wọ́n sọ pé fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe ni wọ́n sọ pé káwọn ò lé mi dànù. Ah, mo á dorí kodò wípé Àmì Ọlọ́run tí mo sì gẹrun fún níjẹta, ṣe bóyá kí wọ́n mú nọ́mbà mi kán pè mí ni. Ah ah, kí wúrú kí lélẹ̀. Chairman yẹn wá jẹ́ kó yé mi pé kí n fọkàn balẹ̀, àwọn ò ní lé mi dànù, kí n fọkàn balẹ̀, kí n má worry, àwọn ò ní lé mi. Ìbànújẹ́ gorí ọkàn mi. Mo wá délé lálẹ́, ìyàwó mi ń bi mí léè pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan, ìyìn lè sọ síta pé ẹni tí mo gbà fún, tí mo sì gẹrun fún ìjẹta tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà. Ah ah, ọlọ́mọ tóbi lọ́ba, wá jẹ́ kí àṣírí rẹ̀ ó tú sí mi lọ́wọ́. Ẹ̀mí mo kó fóònù ẹni yẹn lọ́wọ́. Mo wá sùn, bóyá nítorí nǹkan tí mo wá gbé sọ́kàn sùn ni. Bí mo ṣe máa jí lóru báyìí, bí mo ṣe lálàá pé Àmì Ọlọ́run lé mi látọjú oorun, pé ó fẹ́ fún mi lọ́rùn, mo kàn fò dìde ní. Fò dìde tí mo fò dìde ní nǹkan bí aago 4 òru, ah, ẹ̀rù wá ń bà mí. Mo wá bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn. Mò ń pe nọ́mbà wọn títí tí wọn ò gbé kọ́ mọ̀ pé ẹni yẹn ti máa sùn yẹn, chairman mi, láti lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún wọn. Yẹn wá lè mọ́rọ̀ yẹn mọ́ra mọ́. Bí mo ṣe tẹ WhatsApp mi mọ́lẹ̀, bí mo ṣe voice Alhaji Saheed Òṣùpá pé, "Alhaji Saheed Òṣùpá, fídíò tẹ ní kí n ṣe fún bàbá Kọ́lá Olóòtú, ó mà ti dá wàhálà lẹ̀, ó ti dá wàhálà lẹ̀. Àmì Ọlọ́run ti pe olórí aláàánú mi pé kí wọ́n lé mi dànù, pé kó mọ fence yìí ká lé. Mo ní ẹ ṣàánú mi, ẹni yẹn náà ló kù fún mi gẹ́gẹ́ bí aláàánú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi." Ìgbà tí mo wá voice tán, Alhaji Saheed Òṣùpá sì pè mí náà pé ó sure pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mo ní mo sure. Wọ́n ní sọ lè sọ níwájú Àmì Ọlọ́run? Mo ní à, mo lè sọ lójú ẹ̀. Mo ní mo lè sọ lójú èmi gan ni mo gbé kọ̀ fún chairman mi. Ah, ọwọ́ mi ní fóònù ẹni yẹn wà. Wọ́n ní ṣé kí àwọn send voice note yẹn sí Àmì Ọlọ́run? Mo ní à, ẹ má send ẹ̀, torí pé chairman mi yẹn sọ pé à, kí n má sọ síta, àárín èmi àti chairman mi yẹn máa dàrú, àárín wa máa dàrú tẹ́ bá sọ síta. Alhaji Saheed Òṣùpá sì fi mi lọ́kàn balẹ̀ wípé kí n fọkàn balẹ̀, àárín wọn ò ní dàrú, àwọn ọmọ báwọn ṣètò àárín yẹn. Wọ́n dẹ̀ send voice note yẹn sí Àmì Ọlọ́run. Bí àgbà kò ṣe dé nìyẹn o, àgbà kò ṣe dé nìyẹn o. Bó ṣe di lọ́jọ́ kan, èmi àti Alhaji Saheed Òṣùpá à ń sọ̀rọ̀. Bá ṣe wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa kànrọ̀. Wọ́n ṣe pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, àáfàá rẹ̀ Àmì Ọlọ́run. Bí ṣe mẹ́ṣà Àmì Ọlọ́run báyìí, mo kàn tẹ recording ni. Kí ni reason mo tẹ recording ni pé mo máa ń fẹ́ tún ọ̀rọ̀ wọn gbọ́, torí àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n làákàyè máa ń wà ń bẹ̀. Ẹ̀jọ̀ ọ̀dà àwọn kí n tó ẹ̀ tún gbọ́ bí tí mi ò bá gbọ́ dáadáa. Bí Òṣùpá ṣe sọ fún mi pé àáfàá Àmì Ọlọ́run yẹn, wípé ẹnìkan ó ṣoore fún ọ̀ràn ní Mẹ́kà, ó tún ra mọ́tò fún, wípé ẹni yẹn padà wá sẹ́. Nígbà tí ẹni yẹn padà wá sẹ́ Àmì Ọlọ́run, Àmì Ọlọ́run sọ pé àwọn jókòó papọ̀ àwọn àáfàá, wípé wọ́n sàṣẹ nìyẹn, ọlá rẹ̀ rinlẹ̀ tó dẹdun arinlẹ̀, rabaraba rẹ̀ ló tún pa ẹni yẹn. Bẹ́ẹ̀ ni Alhaji Saheed Òṣùpá sọ fún mi. Evidence ń bẹ lọ́wọ́ mi o, yes, proof ń bẹ lọ́wọ́. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́, tó ń bà mí nínú jẹ́ ni pé ah, nígbà tí wàhálà yìí ṣẹlẹ̀ nípa ti fídíò bàbá Kọ́lá Olóòtú tí gbogbo ẹ ti di rántó, tí Alhaji Saheed Òṣùpá tí wọ́n sọ fún mi pé Àmì Ọlọ́run ò dáríjì mi, àmọ́ kí n máa ṣe tèmi. Wọ́n wá fọ gbólóhùn kan jọ yẹn, wọ́n ní kí n wá rí àwọn pé àwọn máa introduce mi sí àáfàá kan, wọ́n á máa ṣiṣẹ́ fún mi. Ọkàn mi balẹ̀. Nígbà tí mo padà wá dọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, wọn ò dọ́rọ̀ yẹn sọ mọ́. Ah, ṣùgbọ́n mo wò pé tó Ọlọ́run tó ń fi sọ ẹ̀ sọ mi látìgbà tí mo ti wà nínú oyún ìyá mi títí di wákàtí tó, èmi náà jánu kó ń bẹ̀, mo dẹ̀ ń bá life mi lọ. Kò dẹ̀ dùn mí, torí pé mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n jẹ́ni tó máa ń ronú jinlẹ̀ gidigidi. Tí n bá fún mi lẹ́nìkan tó ń ṣiṣẹ́ fún mi, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ní aburú lọ́la, kí n má padà máa sọ fáyé pé ah, Òṣùpá ló fún mi lẹ́ni tó ń ṣiṣẹ́ fún mi o.
Lèmi fi rò bẹ́ẹ̀, yìnyín dẹ̀ bí wọ́n dẹ̀ já mi kúrò ńbẹ̀. Nígbà tí Alhaji Saheed Òṣùpá wá sọ tí àmì Ọlọ́run ṣe fẹ́ nìkan fún mi, mo ṣe wá di wọ́n mọ́ pé ah, mo wọ gàù. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá nípa àmì Ọlọ́run tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi. Alhaji Saheed Òṣùpá, ẹ ṣe dáa rárá, ó sì dùn mí gan. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣépè lórí ọ̀rọ̀ yìí, èpè tẹ́ ẹ bá ti lè rù ẹni kẹ́ ẹ ṣẹ́ o. Bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀. Ìrìn àjò gbé mi lọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run, mo gbà gẹ́gẹ́ bí àáfàá mi. Kó tó di pé mo dé ọ̀dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run ni mo ti nífẹ̀ẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá. Ìfẹ́ tí mo ní sí wọn, ìfẹ́ ìjìnlẹ̀ ni, mo nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn. Nígbà tí mo tún wá dọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run, mo rí pé Shehu Jamiu Àmì Ọlọ́run náà nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá gidigidi. Àwa ń bá ìrìn àjò yẹn bọ̀. Shehu Jamiu Àmì Ọlọ́run, mo máa ń ṣe home service fún wọn, mo máa ń gẹrun fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún ń bá irú orí ìtàgé mi lọ. Mo ń gbìyànjú kí Shehu Jamiu Àmì Ọlọ́run kó connect mi mọ́ Alhaji Saheed Òṣùpá, ṣùgbọ́n kò ṣe fún mi. Mo sì tẹ̀síwájú ní ìrìn àjò ayé mi. Àìmọye connection tí Shehu Jamiu Àmì Ọlọ́run ní tí mò ń gbìyànjú gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ onítíátà yìí pé kó connect mi mọ́, tí ò dẹ̀ ṣe. Mo dẹ̀ ń bá ìrìn àjò ayé mi lọ pé tó Ọlọ́run á ṣe níbòmí. Mi ò ti torí ẹ̀ bá wọn já o, mi ò ti torí ẹ̀ rí wọn fín o, mo sì nífẹ̀ẹ́ wọn torí àáfàá tí mo gbà fún ni gbogbo ayé náà mọ̀. Ó kàn yí bírì lọ́dún náà lọ́hùn, wọ́n wá yíwọ́ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, wọ́n ń bá wọn ṣe. Tí wọ́n bá ti wá fẹ́ lọ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, èmi á fà sẹ́yìn. Kì í ṣe pé bẹ́ẹ̀ mo yé tiwọn o, ó kàn jẹ́ pé ẹni tí mi bá ti nífẹ̀ẹ́, tí mo bá ti gbà fún, mo gbà fún tán ni. Ìyẹn ti Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ tó. Mo sì ń bá rìn àjò ayé mi lọ. Mo wá ṣe comedy kan lọ́dún kan, mo wá fẹ́ ṣe launching ẹ̀. Ó wá wù mí láti pe Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀. Mo wá pe arákùnrin kan ládùúgbò mi, AZ Picture, àjọṣe collaboration. Ìgbà tó dáàrin kan, ó yọwọ́. Mo wá pe Mọ́là fún pẹ́ni ẹni lẹ́kan T-Fash ládùúgbò mi yẹn, lájọ wá ṣe show yẹn tá a fi gbé King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ wá síbi launching mi, ìwádìí kan lọ́dún náà lọ́hùn. Bùrà láti tó jẹ́ ẹ̀gbọ́n Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀, àwọn ló attend sí wa lọ́dún náà lọ́hùn. Bí mo ṣe wọnú wọn ni pé ah, ẹni tí mo ti ń gbórin ẹ̀ tipẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, mo tún wá ní opportunity àti pè wọ́n síbi launching mi. Lẹ́yìn ìgbà yẹn, mo máa ń lọ sí show wọn, máa lọ perform lórí stage wọn. Ayé náà ti ń rí mi pẹ̀lú wọn, àwọn náà rí pé ọmọ yìí náà nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Wọ́n fún mi chance yẹn láti lè darapọ̀ mọ́ wọn. Wọn ò kanra mọ́ mi, àwọn náà dẹ̀ ń fìfẹ́ hàn mi. Mo appreciate ẹ torí ọ̀pọ̀lọpọ̀ artist ló ti ẹ̀fẹ́ láti súnmọ́ wọn, ló fẹ́ láti get contact wọn lọ́wọ́ tí ò ní opportunity yẹn. Mo mọ̀ lóore, mo appreciate ẹ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní jábọ́ láéláé. Bí àmì Ọlọ́run ṣe rí voice note yẹn, àgbákò kan dé ni. Alhaji Saheed Òṣùpá tó wá send voice note yẹn sí Sheikh Yasataru lábẹ́òkúta. Táwọn náà bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ testify sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Kásà má fọ̀rọ̀ gùn. Bí àmì Ọlọ́run ṣe gbọ́ voice note yẹn báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn pé ah, ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ má sọ, ẹ padà sọ fàáfàá súnà, Òṣùpá ti send voice note sóhun. Ah, kásà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá lérò pé Òṣùpá máa bọ́ sórí stage, wọn bẹ̀rẹ̀ sí ní bú àwọn ní live tí wọ́n bá lọ. Àmì Ọlọ́run wá mọ tí tó lè ṣe. Àmì Ọlọ́run wá pe chairman mi yẹn, ó wá ń bú wọn, ó ń bú wọn gan. Chairman mi tèmi náà wá pè mí, wọ́n wá ń sọ̀rọ̀ sí mi. Àfáà súnà, èmi ní kò má sọ̀rọ̀ ìfẹ́ anybody. Ó wá sọ f'Òṣùpá, ó ti dé wàhálà lábẹ́. Àmì Ọlọ́run ti ń bú àwọn ọmọ ní ah, ìwọ kí ni mo wá kàn báyìí? Káṣà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá fẹ́ wá gbogbo ọ̀nà láti lọ bá Alhaji Saheed Òṣùpá tó yóò ti ń pè Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá ò gbé kọ́. Ó pè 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 pè, wọn ò gbé kọ́. Tí mo máa ń parọ́, gbogbo àwọn náà ń wo báyìí, wọn ò gbé kọ́. Wọ́n pé kí ni kóun ó ṣe? Ilé wọn Mágòdò nìkan ló mọ̀. Wọ́n ti kókò Mágòdò kọ̀ mọ́ bí tí wọ́n ń gbé ní Lẹ́kí. Ó wá pe ẹnìkan, mo kàn fowókọ bẹ́ẹ̀ nìyẹn láṣìírí ni. Ẹnìyẹn ló wá send àdírẹ́sì sí àmì Ọlọ́run náà fi lọ jí ká Alhaji Saheed Òṣùpá mọ́lé. Wọ́n wá dúró sẹ́nu géètì, wọ́n á gbá géètì títí títí tí kó tó di pé géètì man, mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n nílé òun kò wù wọ́n láti sí géètì fún. Géètì man sá padà wá sí géètì fún àmì Ọlọ́run, ló bá wọlé. Àmì Ọlọ́run wá sọ fún Alhaji Saheed Òṣùpá pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, irọ́ ni mo pa mọ́ wọn. Àwọn àáfàá tó tẹ̀lé àmì Ọlọ́run, wọ́n wá fi style snap picture Alhaji Saheed Òṣùpá àtàmì Ọlọ́run bí wọ́n ṣe dúró nínú yàrá wọn, nínú pálọ̀ wọn. Pẹ̀lú Alhaji Saheed Òṣùpá àtàmì Ọlọ́run, wọ́n wá send ẹ̀ sí, wọ́n wá ṣe họ́ọ̀bì. Ah, ok, mo wá sọ fún Alhaji Saheed, má fọ̀rọ̀ gùn. Chairman mi ẹ̀dẹ̀ sọ fún Alhaji Saheed Òṣùpá pé èmi dẹ̀ sọ pé mi ò ní lé wáyé tó fi wá sọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀dẹ̀ ti di wàhálà. Àmì Ọlọ́run náà ti ń kí fáwọn báyìí. Alhaji Saheed Òṣùpá bá mi bẹ chairman mi pé kí wọ́n má bínú, pé kí wọ́n má lé mi rà. Wọ́n ní àwọn náà ti promise mi pé àwọn ò ní lé mi dànù. Wọ́n ní àmì Ọlọ́run gẹ́gẹ́ tí wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Mo gbà ó sọ bẹ́ẹ̀ fáwọn, ó sọ bẹ́ẹ̀. Mo ní mi gan gbọ́ pé ó sọ bẹ́ẹ̀ fún yín. Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wá wò pé ok, àwọn làwọn mọ nǹkan táwọn rí pé kí n wá lọ bẹ àmì Ọlọ́run. Mo wá yarí pé kò possible, ẹni tó ṣẹ̀ mí, ẹni tí mi ò ṣẹ̀, ẹ tó wá ní kí n lọ bẹ́ẹ̀. Wọ́n ní àáfàá súnà, ẹni tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gun oge kò lè rí, kí n wá lọ bẹ̀. Mo ní ah, ẹni lè lọ bẹ̀. Wọ́n sà ní kí n lọ bẹ̀. Káṣá má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wọ́n wá pé ẹnìkan, chairman mi kan, wọ́n pè ní system. Àwọn náà wọ́n mọ̀ gbọ́ fídíò yìí báyìí wípé kí n fi lọ bẹ àmì Ọlọ́run pé kájọ lọ. Ah, ó dùn mí gan, ṣùgbọ́n mo wá gbọ́rọ̀ sí Alhaji Saheed Òṣùpá lẹ́nu. Saheed Òṣùpá wípé ah, àwọn people yìí wọ́n máa ń ṣe ọ̀bì sí mi. Nígbà tí àmì Ọlọ́run wá kù ní ọ̀dọ̀ Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá náà wá pè mí pé kí n wá sọ́dọ̀ àwọn. Èmi náà wá gbéra, mo wá lọ sọ́dọ̀ wọn ní Lẹ́kì. Wọ́n ní báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Mo ní à yìí jẹ́ parọ́ mọ́ wọn. Ọwọ́ mi gan ni fóònù chairman yẹn wà támi Ọlọ́run fi pè wọlé. Mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ pé kí wọ́n lé mi dànù nítorí fídíò tí mo ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n ní mo sure. Mo ní ẹ jẹ́ ká pe chairman mi yẹn. A dẹ̀ pe chairman mi yẹn ní fídíò call. Wọ́n sọ pé ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni, owó súnà gan ló gbé call fún mi, ó ní kí n lé dànù, ṣùgbọ́n mo sọ pé kọ́mọ yìí kọ́ má sọ̀rọ̀ yìí fún yín, ṣùgbọ́n tọmọdé bọ́ sọ pé òun lálàá kan yín tó rò sùn ló fi lálàá. Mo ní à mo lálàá, kì í ṣe pé tí mo rò sùn ọ̀tọ̀ ló jẹ́ pé tí mo rò sùn náà ni. Àwa gbéra níjọ́ kejì. Nígbà tá a dọ́dọ̀ àmì Ọlọ́run pẹ̀lú ẹni tí wọ́n pè ní system yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní kí n má sọ owó ń bẹ̀, kí n kàn dọ̀bálẹ̀, kí n máa bù lẹ́sẹ̀ so, kí n dẹ̀ máa sọ pé kó dáríjì mi lórí nǹkan tí mi ò ṣe. Bọ́ ọlá Alhaji Saheed Òṣùpá àti system tí wọ́n tẹ̀lé mi, mo ṣe bẹ́ẹ̀. Nígbà tá a débẹ̀, a bá gbogbo wọn nínú pálọ̀ wọn, àmì Ọlọ́run àtàwọn àfáà, a bá wọn bẹ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀ tán, mo dẹ̀ bù lọ́sẹ̀ sọ pé má bínú, ẹ má bínú sí mi, ṣé ẹ má bínú sí mi. Mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ lórí nǹkan tí mi ò ṣe. Àmì Ọlọ́run wá sọ statement kan, ó ní à tí ẹ bá yẹ pé mo rò wò, màá ní kó máa nà ẹ́ káàkiri àdúgbò ni, màá ní kó máa nà ẹ́ káàkiri ni. Ah, bí mo ṣe gbọ́ yẹn báyìí, mo kàn dìde ni lórí ìkúnlẹ̀, mo dúró sórí ìkúnlẹ̀, mo wá fẹ́ sọ̀rọ̀. Bí chairman mi yẹn ṣe fàmílà sọ ní pé àní má sọ anything, má sọ anything. Ah, mo kàn ń sun ẹkún ni lórí nǹkan tí mi ò ṣe, wọ́n mọ̀ nà mí káàkiri. Ah, tó mo á ní ẹ sáà má bínú, ẹ má bínú. Mo gbé ẹ má lọ, má lọ, èmi ti dáríjì ọ, kí ni mo ti dáríjì ọ. Mo sáà fi kó ń bẹ. Nígbà tó wá di ọjọ́ kẹta tá a kó lọ́dọ̀ àmì Ọlọ́run, Alhaji Saheed Òṣùpá wọ́n wá pè mí, wọ́n ní àfa Súnà, orúkọ Súnà tó ń jẹ́ yẹn, ta ló fún ẹ? Sáàmì Ọlọ́run ló fún ẹ? Mo ní àmì Ọlọ́run kọ́, èmi mo fúnra mi. Wọ́n ní wọ́n ló fún rẹ. Wọ́n ní kò dáríjì ọ́, máa ṣe tiẹ̀ lọ. Ah, ọ̀rọ̀ yẹn ó wọnú akínyẹmí ara mi. Kò dáríjì mi, kí n máa ṣe tèmi lọ. Tó èmi náà sì gbà fọlọ́run, mo bá ń ṣe tèmi lọ, mo bá rìn àjò ayé mi lọ, èmi lọ lálẹ́ mọ̀ pé ah, ogun ń bẹ níwájú fún mi àti máà tí wọn ò lé mi dànù yẹn. Bí máà yẹn tó jẹ́ chairman mi bó ṣe wọnú àdánwò látọdún náà lọ́hùn lélẹ́yìí o. Máà yẹn ta gbogbo nǹkan tó ní, ó ta trailer, ó ta company, ilé ẹyọ kan ló kù báyìí tí máà yẹn fẹ́ ta báyìí, tó fẹ́ tà ní 600 million. Kẹ́lẹ́ bá mọ̀ pé bí máà yẹn ṣe lówó lọ́wọ́ tó tẹ́lẹ̀, gbogbo nǹkan ẹ̀ ló tán, ilé yẹn nìkan ló kù tó fẹ́ fi san gbèsè báyìí. Tá à ń gbàdá pé kéèyàn wá rà, àmọ́ bí tógun ti wá tó àṣà tẹ̀síwájú. Àwọn nǹkan tó wá tó ń ṣẹlẹ̀ sí mi náà, ìyá Súnà, oyún rẹ̀ di 8 months 2 weeks, ó dé hospital báyìí, wọ́n bá sọ pé ọmọ ti kú sínú. Ah, ọmọ kú sínú kẹ̀. Mo pe Alhaji Saheed Òṣùpá, mo pè wọ́n ní Amẹ́ríkà, a ṣe fídíò call. Ìyá Súnà ló sùn sórí bẹ́ẹ̀dì yìí, ọmọ kú sínú ní March 23, 2024 lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo pè wọ́n lamẹ́ríkà, mo ṣe fídíò call pẹ̀lú wọn. Mo ní kí wọ́n wo ìyá Súnà lórí bẹ́ẹ̀dì, mo ní ọmọ ti kú sọ́ta rẹ̀ nínú. Wọ́n sọ pé kí wọ́n tètè ṣe CS o. Ǹjẹ́ ló lábẹ́ fi ṣe CS? ₦300,000. Alhaji Saheed Òṣùpá ń sọ fún mi pé kò sówó lọ́wọ́ àwọn lamẹ́ríkà táwọn wà, ṣùgbọ́n àwọn bá mi pé Nàìjíríà pé pọ̀ kí n bá wọn manage iye tí wọ́n bá send. Wọ́n ní àwọn send ₦30,000 sí mi. ₦30,000 yẹn, àfi tí wọ́n bá máa rí láàárọ̀ là ló kù. Wọn ò dá mi lóhùn. Ọlọ́run dé bàṣírí ń bò mí, mo rówó CS yẹn san, wọ́n gbé ọmọ yẹn jáde nínú ẹ̀ ní 2024. Mo tún tẹ̀síwájú ìrìn àjò ayé mi. Mò ń bọ̀ ní show Alhaji Saheed Òṣùpá, àwọn kan attack mi, wọ́n bà mọ́tò mi jẹ́, wọ́n fẹ́ pa ọ̀tá mi. Gbogbo ayé lórí fídíò yẹn ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni ìgbà tó di jọ́ kejì tí mo wà lọ́sípítù, mo kọ̀ Alhaji Saheed Òṣùpá pé à báyìí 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 ló máa ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná tí mo kó ń show. Wọ́n ní àwọn náà máa mú bá ń sárin wọn tẹ̀ fi dá para máa mú bá ń sárin o, mò ń gba drip lọ lọ́sípítù. Alhaji Saheed Òṣùpá, wọn ò ṣe nǹkan kan fún mi náà gbà yẹn. Mo tún bá rìn àjò tó èmi ewo tó ìfẹ́ tí mo ní sí wọn, ó jinlẹ̀ gan, ó lágbára gan. Mi kì í tì torí owó báyẹn ṣe. Àwọn kan tó pè mí láti abroad pé àáfàá Súnà, kí n jọ kí n kó kámẹ́rà mi àtàwọn crew mi ká lọ interview Alhaji Muri Alabi Thunder, ipe ní àmọ́ ti yẹ kí tí mo bá fẹ́ gbà kí n sọ fáwọn. Wọ́n tún pe Alhaji Saheed Òṣùpá yìí pé àwọn kan báyìí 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 máa wọ́n pè mí l'abroad pé kí n lọ interview Alhaji Muri Alabi Thunder nítorí bí mo ṣe loyal sí wọn. Wọ́n sọ pé àáfàá Súnà, ò gbọ́dọ̀ lọ o, tó bá lọ máa bínú sí o. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà, mo ṣe bẹ́ẹ̀ ń lọ ń dá àwọn people yẹn lóhùn. Àwọn yẹn gan wọn á máa wò mí l'abroad báyìí. Mo ti wọ́ ga o. Àtìgbà yẹn inú ọ̀tá mi ti ń bàjẹ́. Àwọn kan ṣe mí tí mi ò lè bá gbogbo ọmọ Nàìjíríà sọ. Ah, mo wá fi ń compare ẹni tó jẹ́ pé chairman mi yẹn, aláàánú mi yẹn, tó jẹ́ pé gbogbo ọlá tiẹ̀ náà ti lọlẹ̀, tó jẹ́ pé property ẹyọ kan lókù tó fẹ́ tà láti fi san gbèsè báyìí, ẹni tó jẹ́ aláàánú mi. Ah, Ọlọ́mọ má jẹ́ kẹ́ni inú òkú má pẹ́. Mo ti wà ní àdánwò, dákun ṣàánú mi, ọlọ́mọ kó mi yọ. Gbogbo àti mo sí studio mi ní last year, mo send fídíò sí wọn pé àbàbá ní tọ́mọ yín ṣẹ̀ṣẹ̀ ṣe ni o. Inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n wá bí mi fúnra lára wọn pé Súnà, kí ni nǹkan tó ti rà sínú studio yẹn? Mo ní kámẹ́rà lókù tí mi ò ti rà. Wọ́n ní èlò bí kámẹ́rà èlò? Mo ní àṣà panupọ̀ sí òkè bí kámẹ́rà 800,000. Wọ́n ní èlò ní half 800,000 ní 400,000. Wọ́n ní òkè àwọn máa assist mi pẹ̀lú 400,000, àfi tí mo bá máa rí ní àárọ̀ ìlókù. Studio yẹn gan ó ti lé ní one year báyìí, wọn ò ṣe fún mi tó fi bínú. Àmọ́ tá a bá lọ show lẹ́ẹ̀kọ̀ọ̀kan jọ 20,000, Wọ́n ti fún mi ₦50,000 rí bí ẹ̀ẹ̀mejì tá a bá lọ show. Kádẹ̀ tó kó show làwọn náà ti ná tán, á sanwó Uber tá a gbé wá. Ìgbà tí mọ́tò sì fi wà lọ́wọ́ mi, màá repo sínú mọ́tò. Ìgbà tí ó sì mọ́tò mọ́ báyìí sí, Uber là ń gbé káàkiri níbẹ̀ gan. Kí n tó kúrò, gbogbo àwọn boys náà bá wá bá mi, á tún ti há owó tán, màá tún ti ná ju owó tí wọ́n fún mi gan lọ. Lọ́dún kan, àáfàá Líláfi wọ́n wọ DM mi, wọ́n send picture Alhaji Wasiu Alabi Pasuma àti ìyàwó wọn. Wọ́n send picture wọn ẹ̀ sí mi rẹpẹtẹ. Wọ́n sọ pé, "Àáfàá Sunna, send me your account details." Ah, máa wò pé ta lélẹ̀, máa lọ wo picture wọn. Bí wọ́n ṣe pè mí nìyẹn: "Àáfàá Sunna, a fẹ́ kó bá wa ṣe birthday shout out fún alájà ni ìyàwó Alhaji Wasiu Alabi Pasuma." Wọn dà pé kí n send account number mi. Mo tẹ gbogbo kíní ẹ̀ mọ́lẹ̀ pàpàpàpàpàpà. Mo send ẹ̀ sí Alhaji Saheed Òṣùpá pé, ah, nǹkan báyìí báyìí mo rí o. Àwọn gan sọ fún mi pé, "Àáfàá Sunna, mọ́ dá wọn lóhùn, mọ́ dá wọn lóhùn." Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé mo ṣe lóyà tán fún wọn. Mélòó mélòó mo fẹ́ kà ẹ́? Mo sì ń bá rìn àjò ayé mi lọ. Bàbá Kọ́lá Olóòtú àti Alhaji Saheed Òṣùpá, wọ́n parí ìjà wọn. Yìí lé dọ́dọ̀ bàbá yẹn mọ́, wọn ò lè fà mí lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn pé ẹ bá mi forí jọ ọmọ yìí. Mo wò pé tó, mo tún bá rìn àjò ayé mi lọ. Nígbà tó wá di last year 2025 yìí, tí Yasuna tún lóyún mi, tó wá fẹ́ bímọ, wọ́n ní CS náà ni ó fi bí. Tó mo dẹ̀ gba kámú. Nígbà tó dẹ̀ bímọ tán, tá a gbóyà, tá a gbọ́ ọmọ through CS, wọ́n dẹ̀ tún ya ayọ̀ ọmọ fún Alhaji Saheed Òṣùpá pé a ti bímọ o, a ti bímọ, Ọlọ́run. Wọ́n dẹ̀ kí mi, wọ́n ní àti ẹ̀ ti dúpẹ́, a ti gbóyà, àti gbóhùn ọmọ. Wọn ò dẹ̀ fún mi ní nǹkan kan, èmi náà ò dẹ̀ béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ìjọ yẹn wá bọ́ sí on the 25 of December tí wọ́n máa ń ṣe white agbádá party. Ìgbà tí mo dẹ̀ ṣe kó mọ ọmọ mi tán, tá a sọ ọmọ lóko tán, mo dẹ̀ gbé agbádá wọ̀, mo dẹ̀ gba party wọn lọ. Nígbà mo débẹ̀, bí wọ́n ṣe rí mi lọ́ọ̀kan báyìí, tẹ́ bá rántí fídíò yẹn mo play last time tí wọ́n ní kí n lọ delete, àwọn yẹn ní kí n lọ delete. Bí wọ́n ṣe fojú kan mi bẹ́ẹ̀ pa, "Súnà, báwo ni kó mọ́ ẹ?" Àmọ́ ní mo ti ṣe lé ní bí mo ṣe ní bí mo ṣe tán náà ni mò ń bọ̀ wá sí show. Then mo jẹ́ ní 400,000 kó owó studio ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà.
Àtowó ọmọ náà, mo jẹ́ lówó ọmọ náà.
Ẹ pè mí tílẹ̀ bá mọ́ káwọn san gbogbo gbèsè àwọn. Mo ní mo ti gbọ́ sà. Kámẹ́rà gbé náà, gbogbo ayé àwọn náà ló fẹ́ràn ara wọn sọ. Nígbà tó dẹ̀ di on the 26, mi ò pè wọ́n, mo pé wọ́n mọ rẹ́sì. Ó wá di on the 27 of December, mo wá ń pè wọ́n láti gbà yẹn títí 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 títí, wọn ò gbé kọ́ mi di January 17 yẹn. Mo wá dorí kodò, mo wá ro gbogbo flashback pé ah ah, kò sí any challenge tí mo bá ní, tí wọ́n bá pe bàbá yìí, wọn ò ní attend sí mi. Tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá fẹ́ rán mi iṣẹ́, wọ́n pè mí lọ́wọ́ kan ni mò ń dáhùn. Gbogbo àròkàn àròkàn yẹn ló jẹ́ kí wọ́n lọ ṣe fídíò tí mo ṣe ní January. Fídíò yẹn ló fẹ́ dí wàhálà. Nígbà tí àáfà Saheed Shittu rí fídíò yẹn, ó bí wọ́n nú, wọ́n dẹ̀ pè mí, "Àáfà Sunna, ní tẹ̀sẹ̀ kú díẹ̀ káàtó." Wọ́n láwọn dẹ̀ fọlọ́run bẹ̀ mí kí n lọ delete fídíò yẹn. Wọ́n dẹ̀ gbà sí àáfà Saheed Shittu lẹ́nu, mo dẹ̀ lọ delete fídíò yẹn, mo dẹ̀ gbójú ń bẹ̀. Bí Alhaji Saheed Òṣùpá mẹ́ ṣe block mi ní WhatsApp nìyẹn. Tó Alhaji Oríyọmí Hamzat mẹ́ ṣe gbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n wá pè mí, "Àáfà Sunna, kílódé tí mo fi lọ ṣe fídíò báyìí?" Mo ní fídíò yẹn mo tẹ̀ ti delete ẹ̀. Àáfà Saheed Shittu ti ní kí n delete, mo ní mo dẹ̀ ti delete ẹ̀. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀? Mo ní báyìí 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 ni ọbọ̀ ń ṣe fún mi. Any challenges tó bá dé bá mi, wọn ò ní yọjú, wọn ò ní yọjú. Tí má dẹ̀ fẹ́ràn mi sí ọwọ́ kan, wọ́n pè mí tí máa dá wọn lóhùn. Wọ́n dẹ̀ mọ́ gbogbo tèmi gan fara gbà látara bí mo ṣe ń bìjà wọn, àmọ́ kò ṣeé sọ fáyé. Mélòó mo fẹ́ kà? Àbí ta láàánú mi náà tó náà ti rẹ́ẹ̀kì látara pé báyà ó fara gbá mi Ọlọ́run. Mélòó mo fẹ́ kà? Mélòó mo fẹ́ sọ? Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Oríyọmí Hamzat wá sọ pé àwọn understand mi dáadáa pé frustration ló ṣe mí. Frustration ni pé àwọn gan ò ṣe dáa, yí pé gbogbo ayé ti rí mi mọ́ àwọn àti Alhaji Saheed Òṣùpá, yí pé káwọn ò ṣe nǹkan dáadáa fún mi. Wọ́n ní ó dà pé last time tí mo wá ságídígbò pé ìgbà tí àwọn sọ pé Àfáà Sunna ya gbé mọ́tò yẹn tẹ̀lé wa lẹ́yìn kájọ lọ síbì kan, mo sọ pé kò sí mọ́tò lọ́wọ́ mi mọ́. Wọ́n pọ́ dà pé mi kò sí mọ́tò lọ́wọ́ mi. Mo ní bẹ́ẹ̀ ló ti lé ní one year tẹ́wẹ́ pé Uber mo máa ń gbé káàkiri. Wọ́n ní àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i, pé wọ́n á ní àwọn àti Alhaji Saheed Òṣùpá pé àwọn máa wá nǹkan ṣe sí i. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé mi wípé kí n lọ kọ story wá, pé àwọn máa sponsor fíìmù mi, kí n wá yà ń bàdàn, àwọn dẹ̀ polówó ẹ̀ ní ọ̀fẹ́ ní Àgídìgbò. Kódà wọ́n sọ pé àwọn máa pe ọmọ aládò yẹn gan pé kóun náà wá polówó fíìmù ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún bàbá aládò. Kásá má fọ̀rọ̀gùn, wọ́n bá mi pé Alhaji Saheed Òṣùpá ní January ọdún 2026. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n á pè mí padà, wọ́n ní wọ́n ti unblock mi pé kí n pè wọ́n, kí n bẹ̀ wọ́n, kí n bẹ̀ wọ́n. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀, mo pè wọ́n, mo bẹ̀ wọ́n, mo sunkún sí wọn lọ́rùn. Alhaji Saheed Òṣùpá wá sọ fún mi pé, "Àfáà Sunna, ṣé mo sọ fún ẹ pé tí mi ò bá help ẹ, àwọn fans mi lè ṣe fún ẹ náà?" Mo ní lóòótọ́ ẹ máa ń sọ fún mi. So mọ̀ pé Oríyọmí Hamzat tó ń tẹ̀lé yẹn gan fans mi ni. Mo ní mo mọ̀, àmọ́ tú wọn kọ́ ni mo fi mọ Alhaji Oríyọmí Hamzat o. Alhaji Oríyọmí Hamzat wọ́n wá lè nífẹ̀ẹ́ mi nítorí Alhaji Saheed Òṣùpá, mi ò mọ̀ o. Wọ́n ní mo mọ̀ pé fans ni wọn. Kódà mo lè sọ fún Oríyọmí gan pé kó má help ẹ, kó má ṣàánú ẹ. Àmú ní ẹjọ́ sáà, mo á ń bẹ̀ wọ́n lórí fóònù, wọ́n dẹ̀ cut fóònù. Alhaji Oríyọmí Hamzat wọ́n dẹ̀ sọ pé kí n tún lọ kọ́ story wá pé àwọn sponsor ẹ̀, àwọn kò mọ́tò lẹ́ni nílùú Ìbàdàn. Mo ní mo ti gbọ́, ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kásá má fọ̀rọ̀gùn, kò ju ọ̀sẹ̀ kejì lọ, Alhaji Oríyọmí Hamzat wọ́n travel lọ London. Wọ́n tún dé London, àtúnjọ sọ̀rọ̀. Wọ́n á jẹ́ kó yẹ wọ́n pé bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ mọ́tò kúrò, torí mọ́tò náà ni a máa gbé káàkiri bóyá a fẹ́ wá síbi rally yín àtàwọn ọmọ mi everything. Wọ́n dẹ̀ sọ pé táwọn bá ti dé sí Nàìjíríà. Gbà tó dẹ̀ di February, wọ́n dé sí Nàìjíríà, a lọ bá wọn ní March, a lọ kí wọn. Ǹjẹ́ ká wá sọ̀rọ̀ wa, Àfáà Sunna, mò ń bọ̀, a máa ríra, a máa ríra, a máa títí títí. A ti lo 4 days lọ́dọ̀ wọn ní Ìbàdàn lágídígbò pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀ tá à ń sùn.
Àríra sọ̀rọ̀ tá a bá máa ríra, àfàsúnà a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, wọ́n á tún lọ, a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, wọ́n á tún lọ. Tí kì í dé rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ajá tó rí ni tó ń yọ̀rù tẹ́lẹ̀, tó wá di pé ó rí ni tó ń gbó, kéèyàn ó fura. Tó mo bá message wọn ní bàbá àwa ti ń padà lọ sékòó, adẹ̀ wá sékòó. Wọ́n á message wọn láti gbà yẹn, wọn ò reply mi. Ah, gbogbo ọ̀rọ̀ tájọ́ sọ mọ́rin mọ́rin, bàbá ò dá mi lóhùn. Mo dẹ̀ tún continue life mi pé tó àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni tó lọ́n bá rán síyàn níṣẹ́ ni lóore. Lẹ́yìn ìgbà yẹn, mo tó fẹ́ gba oore kan lọ́wọ́ ẹnìkan. Ẹni ẹ wá pè mí, ó ní kí n wá sọ́fíìsì ọ̀hún. Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Mo bá tún dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pe àwọn wípé ẹni oore, oore náà kéré ni àbó tóbi ni káwọn máa ṣe fún àáfàá súnà. Ah, ẹni ẹ wá sọ pé òun máa ń rí kọ́ mi tí wọ́n máa ń pè òun, ó lóun ọ̀mọ́ mọ̀ gbé kọ́ mi ni. Ah, mo wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Wọ́n náà wá wò pé ah, ọmọ yìí yóò ṣe àwọn Saheed Òṣùpá kó ló dẹ̀ mú àwọn mọ́ra báyìí táwọn fi ń ṣe báyìí fún ọmọ yìí, làwọn fi pè mí, làwọn fi sọ tinú àwọn kókó lè tán nínú àwọn.
Pass through a lot tí gbogbo ọmọ Nàìjíríà yìí tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí yìí ni mo fi forí gbá àwọn èèyàn káàkiri. Bàbá Kọ́lá ló tún bẹ́ẹ̀, everybody bẹ́ẹ̀, àmì Ọlọ́run yẹn náà tún bẹ́ẹ̀. Ló jẹ́ kí n pariwo síta pé tí nǹkan bá ṣe mí, kí wọ́n mú àmì Ọlọ́run àti Alhaji Saheed Òṣùpá, nítorí Ọlọ́run yìí tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, wọ́n ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tún wá jẹ́ pé aláàánú kan ṣoṣo tí mo ní true pé mo bìjà yín lẹ́ni yẹn náà tó fi dẹ́dun arinlẹ̀ báyìí, tó tún wá wà ní ìdààmú. Kó ló má bá mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi ṣàdúrà kó ló bá mi gbẹ́ nìyẹn lórí sókè padà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ló ayé mi. Gbogbo tí mo sọ ẹ, gbogbo yẹn mo rò papọ̀ tí mo fi rò papọ̀. Alhaji Saheed Òṣùpá tí wọ́n wá mọ gbogbo tí mo ti face, gbogbo ìdojúkọ mi, gbogbo challenges tí mo bá ní, tí mo bá pè wọ́n, wọn ò ní attend. Tọ́rọ̀ yẹn bá ti wá die down, wọ́n tún send fídíò sí mi pé kí n jáde, ni màá bá tún bá wọn jáde. Ẹnìkan send voice note sí mi lẹ́ni pé ìwọ bó ti ń tẹ̀lé Òṣùpá tó tún ní opportunity àti súnmọ́, ó fẹ́ sọ fún mi pé ò tí jẹ́ ₦5 million rí nínú owó ẹ̀fọn ní. Ah, owó tí mo gbà jù lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá ₦50,000 ni. Tí mo bá purọ́, kí ìṣẹ̀dá wọn kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí. Wàláì ẹ́, gbogbo ogun tó wá ń bá mi jà tí mo tún rẹ́rìn, tí mo ń rẹ́rìn, tí mo ń gbà mọ́ra, tí wọ́n tún wá yẹ kí Alhaji Saheed Òṣùpá kí wọ́n tún wá máa block àwọn aláàánú mi pẹ̀lú gbogbo bí mo ṣe gbà fún wọn, tí mo dẹ̀ fi gbogbo ayé mi sí wọn. Lóòótọ́ wọ́n fún mi lóore ọ̀fẹ́ tí mo sún mọ́ wọn, mo mọ̀ lóore, mo mọ̀ lóore. Gbogbo ọmọ Nàìjíríà rísì nìyẹn tí mo fi ṣe fídíò fún wọn. Ẹni tí mo nífẹ̀ẹ́ ni wọ́n, kì í ṣe pé intentionally mo ìfẹ́ inú mi mo fi ṣe, ìfẹ́ inú mi kọ́ mo fi ṣe. Tí mo bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dàá ó fìyà jẹ mí. Wọ́n máa ń pòwe kan fún mi, wọ́n á sọ fún mi pé mo bu àmì Ọlọ́run, mo bu àmì Ọlọ́run, ẹni tí ò sóore fún yẹn ó lè ṣèkà fún yẹn o. Wọ́n sì wá yé mi ní nítorí Ọlọ́run ọmọ Nàìjíríà. Tí mo bá parọ́, kó má dà fún mi lọ ayé. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, tí mo bá parọ́, kì í má jèrè. Wàláhì tàbí bó tí mo dojúkọ lábẹ́lẹ̀ nìyẹn, bó tí mo dojúkọ lábẹ́lẹ̀ nìyẹn, bó tí mo dojúkọ nìyẹn. Gbogbo Nàìjíríà, ẹ ṣàánú mi, kó lóore mi ọ má kú. Ó ti ta gbogbo nǹkan ní rẹ̀ tán, kó má kú. Èmi náà kó lọ gbé mi lórí sókè jù báyìí lọ. Ẹlẹ́dàá àwọn òbí mi ló jẹ́ kí n máa tọrọ jẹ. Gbogbo àánú tí mo ń ṣàwọn èèyàn, tí mo fi péjì mi ṣàwọn ènìyàn, mo fi ń ṣe pé bóyá kó lọ wo àánú yẹn, kó lọ fi gbé mi náà dìde ni.
Everybody ń pè mí, ah, Òṣùpá ló lọ ta sí, ah, àmì Ọlọ́run ló lọ ta sí, ah, ah. Ẹ jọ, mo wá ń bi àwọn èèyàn léèrè pé kí ni mí ní ha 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 tẹ́ ń wí yẹn? Ṣé mo ta sí wọn ni? Àti wípé ẹkún tí mò ń sun kìí ṣe ẹkún ẹ̀rù bíbá o, ẹkún ìfẹ́ ni mò ń sun o, bó ṣe ká mi lára sí. Àti wípé kò tún wá sí òtítọ́ mọ́ láyé yìí, òtítọ́ ti kú, irọ́ ló wá di ọjà táwọn èèyàn ń ná sìn. Ilẹ̀kùn tí mò ń sun o, mo wá ń fi àsìkò yìí sọ ní ìsìn, tó bá jẹ́ pé lótìítọ́ ni Òṣùpá lágbára ló lóògùn, tóògùn rẹ̀ àti agbára rẹ̀ tó ju Ọlọ́run ọba aláàlọ́, tó bá jẹ́ pé lótìítọ́ ni àmì Ọlọ́run lọ́lọ́run pè lọ́ránṣẹ́ tí ò dẹ̀ fi ṣàbùrú rí, támì Ọlọ́run ò fi ṣàbùrú rí, mo challenge Òṣùpá àti agbára àtògùn rẹ̀, mo challenge àmì Ọlọ́run kí wọ́n fi nǹkan sèmí gangan gangan gangan. Èmi tí mo dúró ní èmi ni o, ẹ fi nǹkan sèmí gangan. Ẹbí mi kọ́, Saheed ni mò ń sọ, èmi gangan. Ẹ fi nǹkan sèmí kó tó tó ọjọ́ 7. Àti ẹ̀yin alágbọ̀rọ̀dún wọn ni o, mo challenge yín. Tó bá jẹ́ pé lótìítọ́ ẹni oṣù, ẹni àjẹ́, ẹni babaláwo tó ń ṣiṣẹ́ fún yín, ẹ fi nǹkan sèmí kó tó tó 7 days. Yes, ẹ fi nǹkan sèmí. Bẹ́ẹ̀ ni, ikú tí ò pa mí láti ìgbà tí mo ti wà ní oyún tí wọ́n fi bí mi, Dìsín tí mo fi dàgbà. Rẹ gbogbo agbára, gbogbo ògùn tẹ́ ní, àyàfi tí ó bá sí Ọlọ́run bá lókè lókù. Òṣùpá, òun fomi wẹ̀, àmì Ọlọ́run omi kàn ẹ́ la. Àmì Ọlọ́run, wojú mi dáadáa o, wojú mi dáadáa o. Èmi ni mo bẹ́ sọ̀rọ̀ o. Àmì Ọlọ́run Jamiu, wojú mi dáadáa o. Ṣé kò ní yọ ọdún tí mo fi wà pẹ̀lú ẹ tó ò fi rí nǹkan ṣe fún mi gbà yẹn tó lọ́n kó mi yọ? Àmì Ọlọ́run, ó yẹ kó yẹ o, ó yẹ kó yẹ o, ó yẹ kó yẹ o. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ju Ọlọ́run lọ sẹ́ẹ̀, Ọlọ́run lèmi sọ o. Òṣùpá, rántí opó ti bí mi rí wípé súnà kí ló gbójúlé gangan. Tí mo bá purọ́ kọ́ ló fìyà jẹ mí. Tó o bá bí mi lérè Òṣùpá, mo ní wàláì, mo fi Ọlọ́run ọba tó búra, mo fi Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi búra, tó lẹ̀mí mi, mo ní Ọlọ́run ni mo gbójúlé. Ó ní o tún tún mi pè, súnà jẹ́wọ́ fún mi. Mo lọ́lọ́ mo gbójúlé. Ó ní pẹ̀lú gbogbo ohun tí mo máa ń ṣe lórí social media, mo ní wàláì, Ọlọ́run ọba ni mo gbójúlé. Ní wàláì, Ọlọ́run ọba ni mo gbójúlé. Ẹ rántí o, àyàfi tí ó bá sí Ọlọ́run ọba lókè lókù.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.